Wọ́n ní ẹni tó bá mọ ìmáàmù yẹn rí, tó bá mọ̀ rí, ẹ dákun, ẹ bá ń bi léèrè pé kí ni èmi Ṣàún Ọba Afọlábí Ghandi Ọláoyè, kí ni mo ṣe fún ẹ? Sọ pé nǹkan tí kò bẹ́ẹ̀ bá ń bi léèrè pé kí ni mo ṣe fún tó fọwọ́ ronú pé ó yẹ kó lè gbé mi lọ sí court. Ṣe pé ìbéèrè yẹn n tí ò yẹ kí Tọ́lé àtìmọ́ lè rí dáhùn ni, because Yorùbá ló bọ̀ náà sọ wípé àyè tí ilé ẹjọ́ dé ká ṣọ̀rẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ bloggers, gbogbo ẹ̀yin tí wọ́n pẹ́ ẹnu yín kàlù kàbí Sara Media bá ń bọ̀ gáà léèrè o, kí ni kábíyèsí ṣe fún wọn ganan tó fà ronú pé kóòtù ló kù tó ń wo kábíyèsí lọ? Ojúlówó ọmọ Yorùbá for all, jọ, kí ni kábíyèsí ṣe fún ọ̀gá yín tó kábíyèsí lọ sí kóòtù? Kí lẹ̀ṣẹ̀ wọn gan? Ṣe pé ẹ ní láti sọ, àwa náà dẹ̀ ní láti gbọ́. Tẹ bá wá sọ, tá a bá wá gbọ́, á wà fọwọ́ díẹ̀, á fọn káàkiri tí kábíyèsí náà yóò lè tè kàn wọ́n lára pé ẹ̀ṣẹ̀ kábíyèsí rèé o tàbí gbé lọ sí court. Àǹtí mi Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ má bínú pé mo dákọ yín, ẹ̀yin náà gbọ́dọ̀ bá wa bí wọ́n léèrè ní tí kábíyèsí ṣe fún wọn tàbí gbé kábíyèsí lọ court. Kí ló kọ́ ọmọ ajá lé koko yìí? Àmọ́ bẹ́kún Oòduà, ọ̀gá rẹ̀, kí ni kábíyèsí ṣe fún un tó fi rán wọn lọ sí kóòtì? Ìbéèrè ńlá rèé o lẹ́nu kábíyèsí wa. Ṣẹ́ni àkàtọ́ ká máa ń dùn mọ́ mi lọ́dọ̀ kábíyèsí ni pé wọ́n mọ́ always fún mi ní 100% ni. Kábíyèsí yóò fìgbà kan disappoint wa rí. Báwọn dìdìrín kan tí wọ́n ìtorí tí wọ́n jẹ tí wọ́n ṣe ń disappoint inú ilé tiwọn, kábíyèsí yóò disappoint lórí. Mo máa ń sọ ẹ pé mo máa ń sọ gbogbo àbáni gbogbo èyí tẹ́ mo ń sọ káàkiri, ẹ lè tẹ́ǹdẹ̀ síwájú ẹni tí wọ́n tẹ́ ń fà ń kẹ́tẹ́. Ẹ mọ owó tí kábíyèsí ti ná lórí ọ̀rọ̀ kọ́ọ̀tì láì ṣẹ̀ láì rò, tí ó kàṣàdé máa ná kéèyàn sáà máa náwó. Ẹni tó gbé yẹn lọ sí kọ́ọ̀tì, kí ni èròǹgbà tiẹ̀ láti lè san kábíyèsí ìlú mọ́lẹ̀ ká máa fi sawẹ́wà káàkiri? Wọ́n àti sanmọ́lẹ̀ gan, wọ́n fi ṣe ẹ̀yẹ. Ẹ ti ní comment section gan láàárọ̀ mi, comment section àwọn kàbíyèsí, kábíyèsí nǹkan ní dàlúrú, òun ló fẹ́ scatter gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Gbogbo ìtàwọn ń sọ kiri tán bẹ́ káàkiri wọn ríran rí o. Kábíyèsí wa sọ̀rọ̀ instead kábíyèsí tí wọ́n fa kábíyèsí lẹ́sìn ní kábíyèsí ọ̀rọ̀ post ní ọlọ́n post ọ̀rọ̀ Àbádébóyè tó ti lọ tipẹ́tipẹ́ lẹ́yìn òfin làákà ìgbọ́rọ̀ tá a ti tú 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 tú. Kábíyèsí wa tún wá ṣe nǹkan kan tó wá jọ ń kálukú lójú lánàá. Wọ́n ní èmi o, ìmáàmù tèmi rèé. Bàbá ti júwe ìmáàmù kílẹ̀ kílẹ̀ wọ́n dàbọ̀ ara yín káàkiri sí kílẹ̀ fẹ́ máa paríjà pẹ̀lú tó ti lọ sí ní tó ti régbèrègbè. Bàbá ti júwe fún ebi wọn sọ fún yín lánàá, bàbá ti júwe ìmáàmù tèmi rèé o. Wọ́n nà ká sí, wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ìmáàmù tèmi rèé. Ẹ̀yin tẹ́lẹ̀ wálẹ̀ ń fẹ́ kábíyèsí, òjẹ́ ńlé orò jẹ́ ńlé eégún, òjẹ́ ńlé orò jẹ́ ńlé eégún. Kílẹ̀ yìí ò fẹ́ràn kábíyèsí pẹ̀lú ń tán fẹ́? Ìwà náà wà gan Muhammad sallallahu alaihi wasallam, ó ní olólùfẹ́ ò mọ̀ bẹ pẹ̀lú tí bá ń fẹ́ ni. Ntẹ́mi ń fẹ́ oní kábíyèsí ọba Ghandi, ntí mò ń fẹ́ oní ìmáàmù Habibullah. Ẹ̀ ẹ̀ ní rí mi kí n shake, no matter kẹ́ mọ mímí tó à ní shake, no matter kẹ́ mọ dúkòkò mọ́ tó à ní shake, torí pé ntí àwọn fẹ́ làwa náà mọ bẹ pẹ̀lú ẹ̀, ntàwọn fẹ́ pẹ̀lú ẹ̀ nìyẹn. Kílítà yìí náà tẹ́lẹ̀ ń bẹ pẹ̀lú kábíyèsí tẹ́ ẹ ya tán. Kábíyèsí wa bí ilé ìkwẹ́sẹ̀ látàná, ẹ wá ń ráàtì kiri, ẹ wá ń post àwọn ọ̀rọ̀ tí ò sí ẹ̀ sí, ẹ wá tà á àṣẹ báyìí lẹ gọ̀tọ̀, àṣẹ kò sí ẹ̀ sí nǹkan nù làákà yìí, àsábòsí àsídìí àbòsí lẹ jókòó sí tòótọ́. Ìbéèrè rèé o fún gbogbo wọn tó bá mọ tọ́lé àtìrí lọ bí lè pé kí ni kábíyèsí ṣe fún o tó fi gbé kábíyèsí lọ sí kóòtù o. Ẹ bí léèrè pé kí ni ìlú ṣe fún un tó fi ń fọlọ́pàá gbé gbogbo àwọn èèyàn káàkiri gbogbo agboolé ọ̀nbìyà fún ọ̀rọ̀ iṣu tó ń lọ lọ́wọ́ lọ́wọ́ yìí tí ò lè ké mọ́ pé ẹ mọ́ fọlọ́pàá gbé anybody mọ́, ẹ mọ́ mọ́ lẹ́sẹ̀ anybody mọ́, ẹ mọ́ dọ̀gbọ́n mọ́ sọ pé ẹ fẹ́ pa àwọn èèyàn lọ síbì kan mọ́. Gbogbo àwọn àṣírí tí ń bẹ lọ́wọ́ tíya náà, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ mọ́ rò pé kò lẹ́rìí n tá a fi ń sọ gbogbo tá à ń sọ yìí, àṣírí tá à ń sọ yìí ó lẹ́rìí. Gbogbo àwọn ọ̀nà, gbogbo àwọn plan tẹ̀ ń là kalẹ̀, gbogbo àwọn voice note yẹn ń bẹ lọ́wọ́ wa. A fẹ́ kí a fẹ́ rìn yín káàkiri, kẹwàá forí bẹ́. Ẹ mọ̀ pé ẹni tó bá jẹ́ professional media yóò mọ̀ dọ́gbọ́n tìyàn ní àdọ́gbọ́n tìyìn kẹ́ẹ̀ka lọ forí la nǹkan, àwa rọ gbogbo àwọn nǹkan burúkú yẹn, àwa rọ ìjọba ta yóò kára lé, yóò kára oko. Kódà lómi ìrún yóò ní kò ní lè bọ́ tamọ́lá yí ẹ̀.
Ẹ wá bọ́ọ̀tà, ẹ wá dáhùn béèrè kábíyèsí o. Gbogbo ẹ̀yin tá a dárúkọ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ followers wọn lórí afẹ́fẹ́, ẹ̀yin ghost followers, ẹ̀yin ghost followers yín dà, ẹ wá dáhùn béèrè kábíyèsí. Ẹ̀yin aríjẹ́ǹdìmọ̀ dàrú, ẹ̀yin adúró tán, ẹ̀yin adúró mọ́ dùn tán, alọ́mọ́ lọ, ẹ̀yin ọ̀bẹ̀lẹ́kún súnkẹ́rù ọ̀bẹ̀lẹ́kún, ẹ wá dáhùn béèrè. Kí n tí kábíyèsí bá ṣe fún ẹ, jẹ́ kí o gbà yóò wá gbọ́. Ntí ìlú ṣe fún yín tẹ fi ń fìtìnà tí ìlú tí kábíyèsí sọ pé a mọ̀ pé ń tẹ̀ ń sáré ni pé kí ogun ó ṣẹlẹ̀ àbí kí jẹ̀sìn ó ṣẹlẹ̀ yìí. Ọba lẹ wá o, àwọn èságun o, ọba làwa, àwọn èságun, àwọn èsì ìbẹ̀rù pé àbí nǹkan kan. Ṣùgbọ́n ńgbò tí gba lọ́kọ́tì àfọlẹ́rà ń wò pé kó mọ́ bá tiẹ̀ lọ. Abdulgafar Ọláwálé alágbe, agbe làwọn bàbá rẹ̀ náà máa ń ṣe. Agbe yẹn náà gbọ́dọ̀ hàn ní òṣìṣì tiẹ̀ náà. Ẹ ká ẹjọ́ ń pẹ̀lú wa. Agbe làwọn bàbá rẹ̀ náà máa ń ṣe. So ló fà tí wọn náà ó fẹ́ ṣàgbé. Sẹ́mi fẹ́ yọ̀ máa mú un pò ní. Àmọ́ sọ pé mo gbé màmú lọ́lé ẹjọ́. À ń tún tí rọ́tàǹpà àbáyé ń tún ṣe é bíbẹ̀ yẹn mí sọ̀pọ̀ rọ. So ẹ understand mi láti jọ yìí. Ẹ understand láti jọ yìí. Ṣé jẹ̀bi lẹ̀ ń jà ní? Intẹ́ ń sọ làwa náà ń sọ. Ẹni pé ìmáàmù yín ẹ ló wà lórí right. Àní ntí kábíyèsí ṣe orí right náà wà. Ẹ tó sì tọ̀nà gbé sórí ipò. Kí la fẹ́ fi yọ sí? Ìbọn kálukú jọ ń sọ. Ọmọ alágbe ìsọ́ra rẹ o. Àpẹ alágbe ń bí o, àmọ̀ pé alágbe nìran bá bá tiẹ̀ máa ń ṣe sọ́ra rẹ o. Ẹ wá fẹ́ ṣàgbé, ẹ mọ bí tẹ́tí máa ń ṣàgbé yín lọ o. Àpẹ alágbe ìṣẹ̀lẹ̀ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Torí ẹni tó wà ní tí ó jẹ alágbe. Sọ́ra rẹ o. O mọ̀ lọ gbà nǹkan mi o. Mọ́ ti sọ̀rọ̀ o. Ìmáàmù ò ṣe kankan fún mi. Irọ́ tó ń pa làwa ń tún ṣe. Àtẹ̀yìn tẹ́ ẹ mọ̀ pé irọ́ ló ń pajọ́ ń pa làjọ ń tún ṣe pé à irọ́ lélẹ́yìí o, ẹ má jẹ́ ká máa fojú burúkú wo àwa mùsùlùmí pa máa ń purọ́. Ó ti eyín ní táwa ń ṣe ti anu. I can try láti mọ tú ẹ̀yìn àwọn okò amòkùnsìkà. Ìtẹ́nìkan sọ ní ó ní wọ́n lòun táwọn àṣírí kan tó lágbára lórí Facebook. Wọ́n lòun táwọn àṣírí kan tó lágbára lórí Facebook. Ṣètò ẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi ẹ́ pa mí? Igbá là pa ẹnìkan yẹn pa o. Tí bá kà wà ọ̀rọ̀ gẹ́gẹ́ bá káwá rẹ̀ pé àṣì ò máa ń tú. Sẹ́bẹ̀yìn purọ́ tí ní àwa sì bá yín tàn yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ̀yin fọ̀rọ̀ ẹnu ba nǹkan jẹ́, àwa sì ń fi ọ̀rọ̀ ẹnu bá yín fi tún ṣe. À ń protect image tẹ̀yìn náà ni torí pé a jọ ń gbé Islam kárí ni. Ṣé ẹ rò pé mùsùlùmí gidi tó mọ Ọlọ́run àwa tá a tẹ̀tẹ̀ jẹ́ Tìjàníyà ṣe ọ̀pá mọ́ ronú ikú sí yẹn ni? À ní ronú aburú sí yẹn. Ṣùgbọ́n ìgbàgbọ́ àwa ń súnfì ni wípé ntọ́lọ́hun bá ti ṣe fún yàn, ntọ́lọ́hun bá ti ṣe fún yàn lọ́lọ́hun fẹ́ fún yàn. Ó ti yín àyí fi agídí já nǹkan gbà níwájú Ọlọ́run. Ntẹ́ bá fagídí jágbà níwájú Ọlọ́run, Ọlọ́run ó tijú tó fi gbà, yóò padà dá nǹkan yẹn lẹ̀ padà. Ó ti yín yóò padà, yóò padà, yóò padà fi ntó tijú tó fi kálóògùn ló bá ṣe tó fi fagídí já nǹkan yẹn gbà níwájú Ọlọ́run. Bóyá pé ọgbọ́n àmọ̀ ìkọ́rí kan ló bá ṣe tó fi já nǹkan yẹn gbà níwájú Ọlọ́run, Ọlọ́run ó tijú rẹ̀ torí pé kò sí nǹkan kan tọ́lọ́run dá tí ò dáa lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run. Wọ́n gbà pé gbogbo tọ́lọ́run dá dáradára ni. Èyí tẹ́yìn máa ń sọ pé àìdá abẹ ọwọ́ Ọlọ́run ló ti wá àwọn ò ní àyè pé ọwọ́ èṣù ló ti wá àwọn ò ní báyìí ń dá padà sọ́dọ̀ èṣù. Wọ́n ò pé ta ló ń jẹ́ èṣù. Ní tí wọ́n mọ̀ mí lè pé ta ní ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé nǹkan kan lè ṣẹlẹ̀ láìsí Ọlọ́run ni? Ẹ ṣé ẹ kẹ́límọ̀tò láyìn náà látẹ̀ pé kò yé yín ni. Nígbà tí Ọlọ́run ní lá ní tí ò sí ìlà àyàfi Allah, kò sí tí ń Jésù àfọlọ́run, kò sí tí ń jẹ́ nǹkan kan àfọlọ́run. Ọlọ́run ní gbogbo nǹkan overall. Ẹ gbọ́dọ̀ ní ìmọ̀ yẹn lámọ̀dájú nú yín. So òun ló fà tó yẹ pé ẹ ní rí súfì gidi tó pure. Bọ́lọ̀ ń bá ní ẹ yàgò fún ṣìnà, kò ní ṣe é. Bọ́lọ̀ ń bá ní pé ẹ mọ́ parọ́, kò ní pa á. Ẹ ní irú súfì gidi kó wọ́n sọ pé torí pé òun fẹ́ fóbi olóbìn kó a máa fún ní kálí jẹ àbí kó máa sàmù yìí bà sí. Ntí Ọlọ́run ò bá ti fún kò ní fagídí gbà. Kódà bí nǹkan kan bá wọlé táyé bá parọ́ pé kíní yóò kíní yóò jù lẹ́ni yóò ní à ṣé lè wá tọ́lọ̀ ni? Ṣebí tá à ń bá yín sọ nìyẹn. Bí báwọn yẹn ṣe ń pariwo tí ọ̀rọ̀ ti escalate tó di pé kéré àgbà ṣé ká wà lórí ipò máàmù Ògbómọ̀ṣọ́ sọ́tọ́lọ̀ ni? Ẹ́ Ní tí yóò béèrè ni ẹ pé ṣé ká wà níbi orí ipò yẹn sótọ́ lọ ni? Tí yẹn bá ti wá mọ̀ pé kò tọ́ lọ́hùn, tí yẹn bá ti wá mọ̀ pé kò tọ́ lọ́hùn, èèyàn wà ṣe kí ni o, èèyàn àfi mọ́ fi làákà ìjọba fi lògbèsí ayé rẹ̀. Ntí ò bá ti tọ́ lọ́hùn, àyè sọ́dọ̀ lọ́hùn náà. Àwọn tó jẹ̀ máàmù lánàá dà, níbo náà wà lónìí? Wọ́n ti wà ní kòtò, wọ́n ti sẹ́yẹ̀pẹ̀ mọ́ lójú. Ìta wá ṣe, wọ́n fagídí kówó lówó jẹ ni o, wọ́n lọ sóde, wọ́n fáwọn èèyàn lówó ló yẹ kán fún wọn ni o, wọ́n ṣe kíní kan ni o, wọ́n ṣe kíní kan ni, everything ni o. At the end of the day nǹkan àbọ̀ rẹ̀ ta ni ó lọ́ mọ́ dájẹ́? Àwọn náà wọ́n dà lọ́mọ lọ́mọ dájẹ́ náà. Ó ti yín, àwọn náà wọ́n padà mọ́ dájẹ́. So ntí ò bá tọ́lọ̀, kí ló tà lè jùlẹ̀? Chápé lóòótọ́ lóòótọ́ tọ́lọ́ la bá fẹ́ ṣe. Ṣé yàrá máa ṣe tọ́lọ́run kí kó tó mọ dogun mọ́yàn lọ́wọ́ ni kó mọ dọ̀tẹ́ ni? Ẹ̀yin àfa yìí, ẹ kúrò lórí ìdò, ẹ ṣe nǹkan kan torí tọ́lọ́run mọ́. Ẹ fẹ́ jẹ́ torí owó, torí ipò, torí fẹ́ẹ̀mù lẹ́fi ń ṣe. Àwọn bàtà tọ́lọ́ ń múlé sínú igbó tọ́lọ́ ń porúkọ Ọlọ́run sọ́lọ́run ò forúkọ wọn hàn. Ṣé wọn jẹ́ tí wọ́n jẹ̀nu ayé? Torí tọ́lọ́run ni òfin oúnjẹ iṣẹ́ òòjọ́ rẹ̀ lẹ̀ wá ń gbé fọ́tò wèrè káàkiri, ó dàbí ẹran tó yàgbẹ́ nu yúnífọ́ọ̀mù. Ẹ wá gbé fọ́tò jáde, kí la fẹ́ fi ogbó yẹn ṣe? Kí la fẹ́ fi ogbó yẹn ṣe? Òfin oúnjẹ òòjọ́ rẹ̀ lẹ̀, ó wá sọ pé ó fẹ́ gbàṣẹ Ọlọ́run. Ṣé Ọlọ́run ní kámọ́dé ní arábàlì fákìrì ni? Ó wá fẹ́ tó pé iṣẹ́ àfàlì kan ló fẹ́ wọn jókòó tí iṣẹ́ rẹ̀, ṣé sàfà náà ò tó ṣẹ́? Ṣé ó tó yàn jẹ́ bó mọ ìyá dúró yẹn tó wà ní iṣẹ́ àfà lónìí? Ká ló fẹ́ mọ kọ́mọ kírun mọ ìyá àfà tó kọ́mọ kírun gbọ̀nsọ̀ lónìí. So ẹ ti torí Ọlọ́run ṣe nǹkan ìmọ̀ o, torí ipò, torí ìfẹ́ ká bọ̀ ká mọ̀ pé ṣéwù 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 lẹ́bí ṣéwù. Àwọn tẹni tó tún di káàpù náà, wọn àti torí Ọlọ́run di káàpù, torí pé káwọn náà ṣe lè mọ rí nǹkan kan mú jẹ. Ọlọ́run dẹ̀ sórí fún wọn o. Ṣùgbọ́n ẹ̀dá tọ́lọ́run ò bá ti ṣe ìtẹ́lọ́rùn fún, wàláhì Ọlọ́run ò ṣe gbórí fún. Òótọ́ ọ̀rọ̀ tẹ́ kì í fẹ́ gbọ́ ni. Ó ti yé yín. So ayé tó ń pè yín ṣéwù yẹn ní ìsìn, tí ó bá padà di pé ẹ fẹ́ padà dájọ́ ìwájú Ọlọ́run, sáyé wọn ó padà dúró láti túmọ̀ yìn iwájú Ọlọ́run. Àmọ́ iye ni tí ayé yìn ní ojú ìsẹ̀mí ayé ẹ̀, tó yá sí pé ní ọ̀dọ̀ Ọlọ́run gán mọ̀ pé iṣẹ́ wọn ọ̀dà tí ò ṣe wò. Ibi tá à ń sọ fún yín nìyẹn. Ẹ máa ń pẹ́rẹ́ ìmáàmà bíbò máa ké o, kàmẹ́ńtà ìmáàmà bíbò PhD Ọlọ́run fi ń tó inú ilé àlìjẹ́ náà. Sàfikẹ́tì PhD lọ́lọ́dẹ pé ẹ lọ mú ẹ wá mọ̀ fi àlìjẹ́ náà lọ. Sàfikẹ́tì ni bí kì í ṣe pé kí ni o, tẹ́kọ̀wà ìbẹ̀rù Ọlọ́run. Ṣé ìbẹ̀rù Ọlọ́run bẹ lọ́dọ̀ rẹ̀ nítòótọ́? Ìbẹ̀rù Ọlọ́run tọ́lọ́run wà fi jọ́ọ̀jì olówó dàrú mọ́ gbogbo àwọn àbá lọ́wọ́ nísìn tó ń ká kò fi ń sáré lọ́tún lọ́tì from metasketa. Òpònú kan náà tún sọ bí ká ní pé wọ́n bá fẹ́ bí irú ìmáàmù léèrè bẹ́ẹ̀, ẹni pé kán invite, kán invite ta ni? Ẹ gbogbo kẹlẹ́ gbogbo ẹ̀yà lè mọ̀ pẹ̀lú lódú ẹsẹ̀ mọ́ pọ́nra yín kan. Ẹ kábíyèsí lọ́ba wa lÓgbómọ̀ṣọ́ 011000 báyìí, bí anything 111111 tó bá tún tẹ̀lé, kò bá jẹ́ 1 billion one náà ní gbogbo ẹ̀. Ah ah. So ẹ jẹ́ ẹ lọ mọ tẹ́ ẹ bá ń ṣe, ẹ jẹ́ kó lọ yé yín. Ẹ ṣe kankan torí Ọlọ́run, torí owó, torí ipò. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kó tán náà tẹ́gbà yìí ní sẹ́ méjì o, ẹni wà láàbí pẹ̀lú ẹ̀rọ gbọ́mọ̀ sọ́ o kàbí sára wèrè ọmọ ní sẹ́ méjì èpè rẹ̀ nípa yóò pọ̀ o. Ha kí ni kẹtọ́rí àfẹ́kọ̀rọ̀ rẹ̀ dàbí Mohbad ni o. Torí kí ló fi ń ṣe é? Tèmi torí àwọn tó mọ́ ń dúpẹ́ tán fún ọ ní kọ́bọ̀kọ́bọ̀ ní ẹ̀ nífẹ̀ẹ́ kó tán, yóò padà tán lọ́jọ́ kan náà ni. Ayé tó ń wo yìí yóò tán. Gbogbo àwa tá à ń lo ayé náà á padà tán lọ́jọ́ kan ni. Why? Táwa ìtorí tá a fẹ́ jẹ, tá a bá ń tá a tá a fẹ́ jẹjẹ ẹ́ iṣẹ́ kàfíìsì ah ó lọ béèrè àwọn tí wọ́n di káàmpù yẹn. Mo sọ fún yín, mo dẹ̀ tó ń sọ fún yín, kí lè rò pọ́n ṣe fi di káàmpù? Kí lè rò pọ́n fi di káàmpù? Ọ̀rọ̀ ń bọ̀, wọ́n ní agbépamọ́ ni àfẹ́ túbọ̀ ta ní ìsìn ni. Kí lè rò pọ́n fi di káàmpù? Nítorí pé tá a bá lo òde kí wọ́n sọ pé 500 kan, 200 kan, ọ̀rọ̀ bọ̀ pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ. Abẹ́ rò pé torí aláwọ̀ èèyàn ò ṣe àwọn àfa yìí, wọ́n ṣe nǹkan torí Ọlọ́run mọ́. Ẹ̀yin Kristian, mọ̀jẹ̀ kan forí ńlá mọ̀ kan forí ńlá àpáta. Ẹni tọ́lọ́run sọ̀rọ̀ fún ni kábíyèsí tí èsì kò ṣe mọ́ ọ́nà káàkiri, ó sì ṣe owó ẹ̀ ní o, kì í ṣe pé bá pé torí pé mo jẹ́ bá sọ kó òjò jẹ wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé philanthropist ní kábíyèsí ni. Kábíyèsí òṣòwò rajà ni, ó ní business tiẹ̀, ó dẹ̀ ṣiṣẹ́ jọ. Àwọn tí wọ́n understand ayé nìyẹn, tó à ń fẹ́ mọ́ wojú ọmọ jẹ́ kán tó mọ̀ jẹun. Ẹni tọ́lọ́ bá dó sí la, ó yàtọ̀ sí ẹni tó yẹ pé ó fagídí wọ́ ọ láwá. Ẹ wà àwọn tó náwó wọn nàkúnà yẹn, ẹ tó náwó wọn nàkúnà yẹn, ẹ bí wọn léèrè ni, ẹ bí wọn léèrè pé bó ló ti rí. Ẹ Àwọn tí wọ́n ti ẹbí wọn lè rí pé bóòlù ti rí. Ààrẹ mùsùlùmí ẹ̀ náwó ní àwọn sì á máa náwó nàkúnà. Ọlá tó bọ́lá ńlé tó sì ń ṣiṣẹ́ kun ọlá tí ì ṣe pé ó ń fagídí wọ́là bó fi kinní kan ọ̀nà èrú wọ́ ọlá kò ní ná nàkúnà náà. Sẹ́mi sì tí mò ń ṣe owó mi kọ̀rọ̀ tí mo ṣe ń rówó mi ló sọ pé kí n wá rówó kan kí n kà máa ná fún ẹ just anyhow, torí pé o fẹ́ sòótọ́, wàá sòótọ́ lórí ara tiẹ̀ ni. Everybody rẹ̀ nìkan kan bínú sí ó ti yé yín. Everybody rẹ̀ nìkan bínú ẹ àìwá gbọ́ o. Ẹ máa rí ìdáhùn fún wa, à ń retí ìdáhùn yín o. Ẹ lè ṣe ní audio message, ẹ lè ṣe ní fídíò, ẹ ṣáà ti send ẹ̀ sáwà, àwọn ò bá yín tàn bọ́ta. Kí ni kábíyèsí ṣe tẹ́ ẹ fi ń gbé wọn lọ sí kóòtù? Tẹ́ ẹ fi ń gbé wọn lọ sí kóòtù? Ṣé kóòtù ló kàn? Ha ha, odidi ọba àlú, odidi ọba àlú. Ẹ ẹ àwọn wèrè olóbùkún, àwọn ọ̀gá tó máa ń sọ̀rọ̀ yìí sìn, ẹ máa sọ pé ẹ àkí kábíyèsí o, kábíyèsí o. Irọ́ ni o. Ah, kò ní dáfa alábòsí, kò ní yí alábòsí. Sàmì tó bá yẹ kó ìbáṣe alábòsí, kò ní yí alábòsí. Ha, alábòsí kò ní rọrùn wọ ní tí ò dénú yín tẹ̀lé ń sọ pé ó dénú yín. Ẹ wá ń kí kábíyèsí mẹ́sàn-án mẹ́wàá, ẹ fi stylish, ẹ fẹ́ mọ fi wọlé sí kábíyèsí lákàn ìbá pẹ́ ń ṣe tàwọn àdédòdè ẹ gbé ẹgbẹ́sẹ̀ pò ń kọ́ọ̀tì. Ah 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 ah. So ẹ gbìyànjú láti dáhùn ìbéèrè kábíyèsí o. Ó ti yín, ẹ gbìyànjú láti ṣe kíni o, láti dáhùn ìbéèrè kábíyèsí o. Àìdáhùn rẹ̀ á fẹ́ fi wàhálà, á fi fìtínà, á fi pààyàn ni. Ó ti yín, á fi wàhálà, á fi fẹ́ fi pààyàn. Òyìnbó orí adé ń gbọ́rú ẹ̀rí olóbùkún àwọn pípù tá a sì ń sọ yìí, olóbùkún àwọn pípù tá a sì ń sọ yìí, wọ́n lọ bá ń lu tiwọn o, wọ́n sọ̀rọ̀ ọba wọn rí. Àbọ̀jọ́ òlẹ́ni kí káfí sanra gbọ́rọ̀ ọba àlú ẹ̀ bọ́ta tá tó bẹ́ẹ̀ yóò sọ sáwùjalẹ̀ yóò lọ sọ pé òun fẹ́ lọ́mọ sọ̀rọ̀ rẹ̀ ni. Wọ́n ní wọnú yàrá ẹjọ́lá ẹjọ́lá àlọ́bì ìgbọ́ ẹjọ́lá ẹjọ́lá. Wàláì, bí erin bá rù ìwọ rẹ̀ ọ lọ. Kábíyèsí ọba tàná, Allahu Akbar. Ẹ pa àwọn yẹn ò gbọ́gọ́jẹ̀ lórí pé pásítọ̀ ní kábíyèsí wa yìí, wọ́n ṣe nǹkan pẹ̀lú wọn mímọ́, wọ́n ṣe nǹkan pẹ̀lú àlàáfíà. Káláwọn tí tábà ti sọ ẹrù kàyín lórí ẹ̀yin kò ní lè dùn ó. Ayé gbóyún ti gbogbo tẹ̀ ń gbà wọn ò ní ipa rẹ̀ ò ní ká, ipa rẹ̀ ò ní ká. Ẹ wá ń sọ̀tẹ̀ ẹlẹ́nì kò mọ kí ń gbé pé kéwù yẹn táwọn bàbá tàná tí ò mọ̀ ni wọ́n fi ń ròyìn wọn lónìí, àbí bẹ̀rù Ọlọ́run ti ń bẹ́nu gbàyà wọn. Ẹ máa tàn wá pé kinní kan ẹ rò pé torí ọlọ́ àti gẹ́ẹ̀tì yín o, pé gbogbo yín kankan rẹ̀ àti alìsùn náà àti tẹ̀blíkì inú yín àti sófin tó ń dè káàfù náà, gbogbo yín pátá ẹ̀ ṣe nǹkan torí owó, ẹ̀ ṣe nǹkan torí Ọlọ́run, torí owó lẹ fi ń ṣe o, torí owó ni o. Ẹ bá ṣe nǹkan torí Ọlọ́run, ebi ọ̀pá ìyà ó jẹ́ ó dá àwọn òbí àwọn ẹbí ẹ̀ ó mọ kélé lórí. Ewúrẹ́ àwa tá à ń sọ̀rọ̀ yìí nísà ọmọ táwọn ẹbí wa mọ̀ sọ pé àní o dákẹ́ mọ́ sọ̀rọ̀ kò wọ́n sọ yìí náà dákẹ́ mo. Ẹni tá a fi rán yàtọ̀ sẹ́ni tó nájú wá síbẹ̀. Mídíà generally tá a bá ń sọ̀rọ̀ nípa tó máa ń lọ́nu ayé, àpàrà tún padà wá sórí ẹlẹ́kọ̀ọ̀kan láti wá máa tún ọpọlọ àwọn èèyàn ṣe. Ó ti yín, mi ò sì lè wá kúrò lè joyè lé bàbá rẹ̀ sàn lólògbòmọ̀ṣọ́ sí aláfẹ́ pa yín, àfi sí àfi gbẹ̀mí yín, sí à àfi sí àpá wọn. Kábíyèsí ọ̀gá aláìwọ̀ disappoint mi rí, Ọlọ́run bá gbọ́, kábíyèsí ó disappoint mi rí. Ẹwà àwọn alábòsí pé kábíyèsí, wọ́n ti rò pé inú kábíyèsí ti rọ̀ pé kábíyèsí ẹni tó náwó. Mo sọ fún nígbà tí pé nkálukú yẹn ríran rí ní tó ń bẹ́nu ìsàlẹ̀ kòkò. Àwọn tójú wá dẹ̀ tó ta bá ń sọ̀rọ̀ ẹ̀ ní pé rọ́là ń pa ààrẹ àdàlúrú ní ó fẹ́ dàlúrú ní ó fẹ́ bàlùjẹ́ ní ó fẹ́ ṣe kíní kan ní. Àní ẹ lọ kóra yín jọ, ẹ mọ iye ẹ̀yàn tẹ́tí rán sí kábíyèsí lórí àbòsí yín tí kábíyèsí ọgbà. Ó ti yín, ẹ mọ iye ẹ̀yàn tẹ́tí rán. Ó ti yín, ẹ mọ iye tẹ́tí rán. So kábíyèsí dẹ̀ ti sọ o, wọn dẹ̀ deny rẹ̀ ní gbangba. Ìmáàmù tèmi rè Sheikh Habibullah Tìjàní Ayélára. Tó bá ti wá wọ̀, tó bá jọmọ ìlú gidi lọ gbà fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ síá láfi pa yín. Wọ́n fi síá pa wọ́n. Wọ́n ní kábíyèsí wọ́n láwọn náà ti kíní kan tó kù fẹ́sàn. Wọ́n á rò pé àwọn dìndìnrìn àwọn náà ti kíní tó kù fẹ́sàn. Ìmáàmù Habib tàwáyé àtàwọn ẹni tó rè jẹ́ wọn ẹ̀sìn mùsùlùmí, kèfèrí ni wọ́n. Èdè kan wà lánàá ẹ̀ gbógà.
Kí ló tẹ́ ẹ fẹ́ pa ìbáàbò Ògbómọ̀ṣọ́ mẹ́ta ló fẹ́ pa àtàwọn bóyá gbẹ́ lọ́n kẹ́ni kó kú? Kódà bó ṣe ń wò mí nísìnyí, wọ́n bó ṣe wà nísìnyí, orí pé táǹgbà kan gbóná àwọ̀ yẹn, àjọ túnjọ sọ̀rọ̀ ẹ̀, ó mọ̀ dá sọ̀rọ̀ mi, màmọ́ dá sọ̀rọ̀ ẹ̀, àjọ mọ̀ ẹ̀hẹ́n, kò sí wàhálà. Ìyẹn ò sọ mí dọ̀rẹ́ rẹ pé kí n má bọ̀ sòtọ́ ọ̀rọ̀, kò ní kí n má purọ́ fún ọ. Ètò òfin mọ̀ pé bí láìfù yẹn ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Bí mo ṣe ń ké mọ nísìnyí, bó bá bá mi dọ̀rọ̀ lọ́la, àtúnjọ dọ̀rẹ́. Tó bá tún yí sọ́ta, àtúnjọ sọ̀rọ̀ ta. Èmi ò ní lose guard ni, èmi ò lose guard kankan. Bó ṣe wọ́n mi ò lè fi kankan fíríkì mi. Inú ikú mẹ́ta tí sábà máa ń pààyàn díẹ̀ rárá, sàwọn kankan díẹ̀ fún ọ. Inú tí ọkọ máa ń pààyàn ń lówó. Téèyàn bá ti láìkì owó jù, tí èèyàn bá ti láìkì owó jù, ó ti yín, tí èèyàn bá ti láìkì owó jù, wọ́n ó fi owó mu, owó ó sì pa. Ẹ̀ẹ̀kejì, tá bá rí pé ẹni ó fẹ́ràn obìnrin, wọ́n ó fobìnrin mu, obìnrin ó sì pa. Tó bá ti lè gbé ojú kòkòrò rẹ tó gbé bọkùn, tó jẹ́ kí ìfẹ́ owó mú ọ, tó jẹ́ kí ìfẹ́ obìnrin mú ọ, tó ṣojú kòkòrò rẹ tó tì bá pò, wàláyé kú ayé kankan ò lè pa ikú Ọlọ́run lókù tí ó pa ọ́. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, àwọn tó mọ̀ mí sọ̀rọ̀ mọ́ wọn mọ orí èèyàn tí mò ń ṣe. Ìbá àti sọ́rí, inú ayé náà la wà, inú ayé Facebook náà la wà. Gbogbo tó bá fẹ́ láyé rẹ, gbogbo tó bá fẹ́ láyé rẹ, máa sọ, á máa ṣe fún ọ. Lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí, lórí ọ̀rọ̀ ìmáàmù yìí, má sọ kankan pa ìmọ̀ kó jáwọ́. Mo ní kí lẹni tẹ́ fẹ́ fún mi tọ́lọ́hún ò ní fún mi. Wàláì, mo fi Ọlọ́run fàdé mọ̀ bùrà. Ẹni ń bẹ láyé, àjọ ń sọ̀rọ̀, àjọ dọ̀rẹ́ nísìn báyìí, lọ̀rọ̀ máàmù àjọ máa ń jà ní. Wàláì, kọ́ ẹ̀yìn mẹ́ta ń gbà tó dé láti Amẹ́ríkà, mo rí tán jẹ ya fọ́tò pẹ̀lú màmú wọn, sọ nǹkan fún wọn, ìlú sọ nǹkan fún mi. Ìkan sọ̀rọ̀ pé èmi ò ní, èmi àti wọn àníjọ kòlá, èmi ò sì lose guard. Wọn lè pè mí kífìrí ní ìsìnkán ní wọn bọ̀ lé àwọn kí n tẹ̀lé wọn lọ. Once tó bá ti ní bá ẹni tí wọ́n bá mi sọ̀tà, torí èmi bá ń sọ̀tà, tó bá mi sọ̀tà sí, èmi ò ní lose guard pẹ̀lú ẹ̀. Ká má lọ ta ààrẹ mú mi. Ẹ mọ sọ nígbà kan bí ẹ bá pè mí ní kọ̀rọ̀ jẹ́jẹ́, n ó record voice yẹ gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi. Ẹ àmọ́ jù sórí afẹ́, ń mọ̀ jù sáwọn èèyàn tèmi pé ẹgbẹ́ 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 o, ó ti rínu o. So làwọn èèyàn ò kì í fẹ́ fi pè mí ń kọ̀rọ̀ kọ̀ ń dún mọ́ àfàwọn tèmi nìkan tọ́nà pé àlejò dáadáa làwọn ò sọ. So ẹ mọ tẹ́ bá ń ṣe o, ẹ mọ tẹ́ bá ń ṣe o. Gbogbo ẹ̀yin náà tẹ́ dájọ́ sọ̀rọ̀ bíi ti àìná nísìn, kì í ṣe gbogbo ọ̀rẹ́ yín ìgbà kan lẹ́tọ̀ọ́ pé wọ́n bá sọ̀rọ̀ ìdá tí ó bá ti ń, ó ti ń dọ́gbọ́n penetrate, tó ti ń dọ́gbọ́n, ẹ mọ́ lose guard o. Èyí tó ṣẹ̀ sílẹ̀ ayé lára nísìn, Ọlọ́run nìkan ló lè yọ wọ́n kó ń bẹ́ o. Wọ́n lose guard ni o, wọ́n lose guard ni o. Ṣùgbọ́n àmọ̀ pé àwọn náà tó bẹ́ẹ̀ láti pé wọ́n bọ́ sórí ẹ̀fẹ́ kan lọ sí nǹkan kan. Wọ́n bá sọ kankan báyìí ní tá gbèjáde pa wọn, àwọn gò nífẹ̀ẹ́ wọn àti ẹ̀nífẹ́ dánrọ́ ẹ̀wò. Gbogbo àwọn ọ̀rọ̀ tán sọ tí ò dá, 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 tẹ́ wá fẹ́ lọ gọ síbì kan nísìnyí nítorí àní ẹ má jẹun lọ jẹun, tẹ́ bá jẹun tán tún lè padà wá gan, àtúnwá ìpadà ó ti yín. Ṣùgbọ́n o wípé èèyàn lose guard, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi yóò lọ fara mọ́ yí, yóò lọ fara yí ọ̀tá, wọ́n sàpàtà gbala ni àlejò sí. Mò ń rí ọ lásán gan pé o lọ ń convince gan lásán gan, o ò lè mọ ibi tí mò ń gbé mọ́, o ò lè mọ̀ rí mi mọ́. Ètò àti pé ó sọ pé o fẹ́ mọ mi kókó bi tí mò ń sùn. Ebi sèré yìí nílé kan, ẹ bá rí mi ní Kọ̀tọ̀ǹgbà lónìí, ó rí mi ní Kàfàṣà lónìí. Èmi ẹ̀ lose guard o. Ẹ dáhùn béèrè ìbéèrè wa o, ẹ dáhùn béèrè ìbéèrè wa o. Ẹ̀yà àfọ ọ̀lẹ́ olè ẹ múlẹ̀ mọ́lẹ̀, ẹ dáhùn béèrè wa o. Ó ti yín, ó ti yín. Ẹ lọ dáhùn béèrè wa, ìbéèrè tí kábíyèsí béèrè wọn, ẹ lọ dáhùn. Ẹ jẹ́ n wo Taofiki. Kí ni Taofiki fẹ́ kọ? Wọ́n gbé èèyàn lọ sí kóòtì, yàtọ̀ sí wọ́n gba èèyàn lójú lójú fa. Taking to court is giving peace. Lọ́sàn yẹn fún kábíyèsí yín, Prince Taofiki, gbọ́dọ̀ kábíyèsí lọ́kọ́ lọ sọ fún kó ní pé torí àlàáfíà náà ti ń gbé èèyàn lọ sí kóòtì. Èèyàn wọ́n mi lọ sọ́dọ̀ ọlọ́pàá lásán, mi lè fojú rí wò táyọ̀ fi tán. Kódà àrọ́ ọmọdé ọbẹ̀ tí mo bá wọn sọ̀tà ni ń sọ̀tà ìfọmọ mi. Wọn ní gbé yẹn lọ sí kóòtì, sọ fẹ́ lọ dìfìtì wọn dàbò, ó fẹ́ lọ yìn wọn bẹ́ẹ̀, ó fẹ́ lọ pé kábíyèsí bẹ́ẹ̀ ni. Orí gbogbo yín ti dàrú, orí yín ó ti dàrú. Wọ́n bá ṣe bẹ́ẹ̀ tán, bá wọ́ bàbá tiẹ̀ ńlẹ̀lẹ̀, Prince Taofiki tó pe ń prince, ọmọ àlè ní ẹ̀ ní ọ́, wo èsè ìsara prince, ọmọ àlè ní ọ́. Torí bá jọ́ ọmọ ọkọ gidi ni, tá bá gbé bàbá tiẹ̀ tó bá wà lórí ipò lọ sí kóòtì, lọ́mọ sọ pé wọ́n fẹ́ fi make peace ni. Irú yín lẹ́ẹ̀ní gbọ́, lẹ́ẹ̀ní gbà. Ó ti yín ní tẹ́lẹ̀ lè fi tẹ́yìn ò lè gbà, ẹ mọ̀ fi lọ̀ọ̀yàn. Tó bá ṣe sí tẹ́yìn sọ pé ẹ ṣé kán ní ká gọ̀ ni ń gbé kábíyèsí lọ kóòtù, òun sọ rubbish lẹ́nu ní pé is for peace. Àwọn ògbé èbò àgbé èbò lọ́sọ̀ yín wájú kábíyèsí, ṣé wọ́n náà ni wá dáhùn?
Ọ̀rọ̀ bàbá yẹn ti dàrú, ọ̀rọ̀ ìyá rẹ̀ ò dàrú. Lòun ránjú wá sórí péjì mi, ṣé mo pè ọ́? Mo fi yẹ pé ọ́ ọmọ òfò játijáti kò ní dá fún bàbá ńlá bàbá rẹ. Ṣé orí jẹ́ kí n sọ nǹkan fún ọ? O ò lè lẹ́nu táwa tá à ń sọ̀rọ̀ rẹ fẹ́. Mo lè kan léegun ẹ̀yìn tó yẹ pé kò sí nǹkan kan tó lè gbéṣe l'Ógbómọ̀ṣọ́ mọ́ tí ń sì ní sọ̀rọ̀. Journalist ló fi ń ṣeré ayé rẹ̀, ó kà ta kàdùn sórí Facebook. Gbogbo ohun tó ń wò yìí yóò Facebook ń fi pamọ́ ni. Mi ní sọ kankan, ṣùgbọ́n mo mọ irú ayé àwọn tí ó yá sí pé mo lè gbé ọ̀rọ̀ rẹ lọ bá tí wọ́n sì mọ bà ọ́ lóko ó sí tó fẹ́ ṣe. So mọ à ó ti ní yọ̀ mọ́dà, ó gbé wa rẹ pé kí ni tó wá ṣe lórí péjì mi láàárọ̀ yìí? Ọmọ àlè pé tó pè rẹ̀ Prince Taofeek Adégòkè, kí ló wá ṣe lórí péjì mi láàárọ̀ yìí? Ọmọ àlè ni mò ń ṣe bó ṣe ń ṣe o. Irú rẹ̀ ṣe wọ́n gbọ́dọ̀ sọ dáadáa. Pé kó báyìí pé ilé ọmọọba ló bá fi ń pẹ́ rẹ̀, wọ́n gbọ́dọ̀ sọ dáadáa o. Tó tí irú rẹ̀ bá dé orí ipò, ó ta ayé bàbá rẹ̀, ó tà ń kọ́bọ̀ kọ́bọ̀, ó tà ń kọ́bọ̀ kọ́bọ̀. Who know your mother? Ẹ tá mọ̀ ìyá tiẹ̀ náà, ìyá rẹ̀ tá mọ̀ ìbálára kan ìyá rẹ̀ ìbò wọn náà ti lọ wọn náà o ti ra wọlé báwọn tí o ti báwọn kò ti ra wọlé. Ọmọ alára kà ọ̀jẹ̀ ńlẹ̀ èrò jẹ́ ńlẹ̀ eégún. Abájọ ọ̀rọ̀ àwọn àgbà àfà, wọ́n ní kéfà yẹkúnnù mọ̀rọ́ bí kàlímọ̀rọ́ bà bóbi tó bá bí ní bá ti rí bẹ́ẹ̀ lọ́mọ tí wọ́n bá bí bẹ́ẹ̀ ni ó ti máa wà. Ó ti yẹ bí ìyá rẹ̀, ìyá tó bí ọ àti bàbá rẹ̀ tó bọ́n ti rí wọn, òun náà nìwọ náà ṣe ń wùwà yìí. Olórí burúkú ni ọ́. Ó yẹ kán ti lọ kán lọ mú nǹkan oṣù yẹ kán lọ sàn dànù. Orí kìí sọ̀rọ̀ báyìí rí tòmó tí máa ń bẹ́ sí mi tipẹ́. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, go and ask about me. Ah, kí náà fẹ́ ask about you? Kí náà fẹ́ ask about you? Wèrè akótilétà, wọ́n gbé ọba àlù rẹ̀ lọ sí kóòtù. Wèrè wá sọ pé ọjọ́ kúhùn ò tí ì pè. Ó ní kọ́ lọ kí náà fẹ́ ask about you? Ó lè ṣe pé bàbá rẹ̀ ló wà lórí ipò kó mọ̀ sọ̀rọ̀ báwọn. Bàbá tiẹ̀, ó lè ṣe pé òun ló wà lórí ipò kó mọ̀ sọ̀rọ̀ báyìí, not because of Islam. Sọ lè jẹ́ pé bàbá rẹ̀, bàbá rẹ̀, bàbá ìyá rẹ̀ ló wà lórí ipò kó mọ̀ sọ̀rọ̀ báwọn. Olórúkọ akótilétà, wọ́n gbé ìran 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 àwọn generation tí wọ́n foundate ìlú yín, wọ́n gbé lọ sí kóòtù. Ń sọ orí burúkú jáde lẹ́nu ńkọ. So ó sì yẹ kó dọ́ bójú ni, so yẹ kó ẹ̀ ṣe máa pè ní prince. Ìwọ́n tó yẹ kán yọ prince kó lóye kán máa pè ní Tàfíkì Adégòkè tó yẹ kán máa pè ní adé ilẹ̀. Ìwọ̀n wa ń bọ̀ ta wá fẹ́ máa sọ̀rọ̀, fẹ́ máa sọ̀rọ̀. Olóburúkú, ọmọ òfò, ọmọ játijàti, ọmọ àdánù, ọmọ àbí ìbábẹ́. Ìwọ tó yẹ pé òun dójú ti ilé yín ni. Ẹ ń bá mọ̀ l'Ógbómọ̀ṣọ́, ó yẹ ká máa sá fún ìyálà yà rẹ ni. Ara àwọn ìran tá à ń sọ ní tá a náà fẹ́ máa gbélé bàbá wọn ta ayé ìyá rẹ àti ìyá ẹ jẹ she just waited pẹ̀lẹ́ o. Ṣé ọmọ rẹ náà wá bí? Ọmọ rẹ tí fọwọ́ sí júwèé lé bàbá rẹ̀, ọmọ rẹ tí wọ́n fàbùkù kálé bàbá rẹ̀ tó ní pé ó dá ẹ máa fi soso, ẹ máa fi para. Ọmọ òfò, ọmọ òfò játijàti. Ṣé wọ́n gbọ́dọ̀ pèrè ẹ̀ níran ọmọ ọba ibì kan l'Ógbómọ̀ṣọ́? A jẹ́ pé àwọn ìran bàbá rẹ̀ náà, èrú náà fẹ́ fi gbàbùkún, èrú náà fẹ́ fi gbàbùkún. Tí irú ìbá débẹ̀, ó b'Ògbómọ̀ṣọ́ jẹ́. Ó ti yẹ o ò níran, o ò lẹ́bí ire. Tó bá lẹ́bí ire, tó bá jẹ́ pé ọmọ ọba gidi bá ní ọ ni, àwọn ẹbí rẹ̀ ó ti máa fà á tẹ̀tẹ̀ pé Tàòfíkì mọ́ kó bá wa mọ̀kànmọ̀kàn lókè. Ó ní oyè nǹkan tóyè bá kàn ọ́, bó ló ṣe fẹ́ lò gbèsè ayé ara rẹ̀? Wo ló burúkú àtòkò wá balẹ̀ jẹ́ yìí, olóṣì, ìyẹn dáradára, ẹni òfò, ẹni àdánù, ọmọ ẹ̀hẹ́n. I will give you work. Ọmọ òfò tí ìyá òfò bí. Oníta ló fún mi iṣẹ́? Ìyá bàbá rẹ ló fún mi iṣẹ́, ìyá màmá rẹ, ìyá bàbá rẹ ló kó. Ó mọ̀ pé ní ìsìn bó ṣe wà ní ìsìn rúrú tó tá à ń sọ yìí nísìn, a gbọ́dọ̀ sọ pé ọmọ, a gbọ́dọ̀ mọ kà ó kún ọmọ gidi, ọmọ ojúlówó, ọmọ gidi l'Ógbómọ̀ṣọ́. Ó ti yín, a gbọ́dọ̀ mọ pè ọkọ ọmọ gidi l'Ógbómọ̀ṣọ́. Ìwọ tó yẹ kó ara mọ́ maintain àlámọ̀ ìgbésí ayé ẹ, kó mọ́ ronú títí dìgbà tí ayé ẹ̀ tiẹ̀ náà padà fi bọ́ sí. I ní ta ń fún mi iṣẹ́? Bàbá rẹ ló fún mi iṣẹ́. Bàbá rẹ mú pé àgùntàn mi jalágbẹ̀ gẹ̀ẹ́sì rẹ. Iṣẹ́ ọ̀lẹ tèmi tèmi jẹ, èmi dúpẹ́ tèmi. Ah, jẹ́ kí n sọ nǹkan fún ọ. Sórí ilé tí wọ́n ti kọ́ nǹkan sí, ó ṣàgbà yín tí wọ́n ti gbé ọ́fíìsì ẹ̀ka. Ṣùgbọ́n irú ìwọ yìí nísìn, Bó bá dé, wọ́n bá fi ọ́ sọ lórí ibì kan nínú Ògbómọ̀ṣọ́, ọ́ bá bẹ̀jẹ́. Ó ti yẹ. See you opening teeth like fool. Eh? What is funny is this rubbish that you are doing? Ọmọ pé wọ́n gan ayé ẹ̀ bàjẹ́ jù. Ìwọ ni main topic táwọn èèyàn fẹ́ wò láàárọ̀ yìí. Olóburúkú ẹ, iṣẹ́ wo ni iṣẹ́ wèrè tí ó ń ṣe? Ah, èmi ò wá pé mi ò níṣẹ́ o, ìrìn kẹ́ níṣẹ́. Ìwọ ló wá níṣẹ́, ọmọ agbéṣẹ́ rán yẹn, ọmọ òfò. Òrí báwọn iṣẹ́ ṣe rí, òrí pé bẹ́ẹ̀ ni wọ́n náà ṣe rí. Ọmọ játijàti irú yín pọ̀ o. Mo ṣe bẹ̀rù pẹ̀lú yín. Ẹ mọ̀ pọ̀ sí, ẹ mọ̀ pọ̀ sí, ẹ mọ̀ pọ̀ sí, ẹ mọ̀ pọ̀ sí. Wo ló burúkú, ọmọ àlè játijàti. Wọ́n wá ń á di prince morúkọ rẹ. Wọ́n tó yẹ kó ti yọ́dà nǹkan ti lọ́bọ̀ dùgbò. Ẹ mo ti gbọ́dọ̀ àríbá mi Bùkọ́lá Sunday Ọládẹ́dìran jàre. Olóburúkú lọmọ eléyìí. Ẹ bá wọn lógún ọ̀sẹ̀ ẹ̀já yìí tẹ pé bẹ́ẹ̀ sì ṣe wo ní ìsìn. Ọmọ aláìlára ni, ọmọ aláìléèyàn ni. Ó fẹ́ borúkọ ilé wọn jẹ́, ó fẹ́ borúkọ bàbá rẹ̀ jẹ́ nítorí ìjẹkújẹ, nítorí ìjẹ́ mùsùlùmí. Ṣé ìjẹ́ mùsùlùmí ní pé ká sọ mánítì nù lọ́mọ náà dandan ló burúkú olóṣì tó pé gbogbo tí ayé rẹ̀ òjú kó máa ṣe wọn tààtà sórí péjì. Mo fi ìwé kúrò lórí péjì mi ni. Èmi è block yẹn ni. Tó bá mọ̀ mí dáadáa, àwọn tó mọ̀ mí dáadáa, tó bá mi sọ̀rọ̀ WhatsApp, wọ́n mọ̀ pé mi è block yẹn. Mi è sì block yẹn lórí péjì mi náà. Mi è block yẹn. Nígbà tó bá sú ayé yín, ẹ lè padà repent. Ó ti yẹ ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Ọmọ aráyé yí padà, ẹ sì lè yí padà, torí pé Ọlọ́run ò fẹ́ kó ẹlẹ́sẹ̀ bí kì í ṣe pé kó ronú pìwàdà. Orí ẹ ti dàrú. How much is your salary at Vintage FM? Ah, lọ béèrè lọ́wọ́ Google, lọ béèrè lọ́wọ́ Google. Ṣé èmi jọ àwọn kò ní sẹ́ Àmọ̀tẹ́kùn Oòduà àtẹ̀ǹgbèsè rán, àbí mo jọ àwọn kàbísára tí ò ní kankan pàtó tán sọ pé ibi táwọn fi ń jẹ, táwọn fi ń mu ni? Ó ti yẹ. Lọ béèrè lọ́wọ́ Google pé tán bá ń fún mi, àwọn bá fún mi 20,000, ó tẹ́ mi lọ́rùn. Kọ́ fún mi 10,000, ó tẹ́ mi lọ́rùn, torí pé inú ògùn mi mo fi ń jẹ. Ó ti yẹ. Èmi ò bẹ́ lọ́rùn owó yìí tíyẹn mọ̀ ná tó ipá dẹ́dọ̀ bí ọkọ̀ ò ní balẹ̀. Ó ti yẹ. Èmi dúpẹ́ o. Ta ni bàbá ẹ? Ìyá rẹ̀ supposed to disown you. Wèrè ọmọ òfò. Ìyá tí ò tiẹ̀ tí kọ́, ẹbí ò tiẹ̀ tí kọ́. Ṣé ìyá tí ò tí kọ́, ẹbí ò tí kọ́? Òun ọjọ́ wá sórí Facebook láàárọ̀ kùtùkùtù, ó wá ń gbọ́ prógámù mi. Ó fẹ́ ẹ̀ la wàhálà kábíyèsí ni ó pa yín, wàhálà lù ṣé àbíbù ọ̀ní ọ̀ràn yín lọ sọ́run. Ẹ̀ tí ì mọ̀ kankan síá láfi pa yín síá ara wọn tàbí síá parí. Olóburúkú ajá Yunusa, bó ṣe máa ba bó ṣe bá kú nù ipò gan tó ń bí prince tó pẹ́ ó kà máa fẹnu jẹ́ ni. Ẹ̀ ń bá ti ń bínú orí adé, tó ń bínú sàún fọ̀ ọ́ọ̀lù, kò lè dórí ipò wa bẹ́ẹ̀ láyé, torí pé ìtàn padà rántí ẹ̀ wípé ọmọ kan wà tán pè ní prince o, tó pè ń ta òbí kí ọmọ Adégòkè. Gbogbo ẹ̀yin ẹran Adégòkè, ẹ̀jẹ̀ pé ẹran yín, ẹran lé yín, kẹjẹ fà lókun, kẹ fà ń tẹ̀tẹ̀, kẹ fokùn sí lọ́rùn, kó má bà yín lórúkọ jẹ́. Ó ti yín ẹ̀jẹ̀ ètè pé torí ló burúkú ọmọ ilé ọmọ àbí ìbàbá ẹni ọmọ tí ìyá ẹ̀ tó yẹ pé ó yẹ kán lọ fọ nǹkan oṣù ìdànù ni, ṣùgbọ́n ó kà wáyé, ó kà rí opportunity. So ìjọba ọ̀run kù sí dáadáa. Ọmọ aráyé yí padà o. Olùgbọ̀ ọ̀nbẹ lóde o tí ó béèrè lọ́wọ́ rẹ. Àbó ò mọ bọ́jọ́ mọ́ kọrin o, o sì lè yí padà. Èmi ò ní block ẹ tó mú ẹ fi block ẹ ṣe. Mo tún bọ̀ àsọ̀là lórí ẹ láti wá ṣe live tún wá. Ó bá tún wà máa tún fọ́n back to back. Wàá mọ̀ pé sórí Ìbàdàn nìkan kọ́ ló mèsì ọ̀gọ̀. Àwọn àti ẹ̀tí fara Ìbàdàn á ti mèsì ọ̀gọ̀, á mèsì ọ̀gọ̀ gan. Tó bá lé pé o bá gọ̀, àwo sọ fún ẹ pé agọ̀ á fún inú rẹ̀, á fi sún igi. Ọmọ tàn bá ti kọ́ lé ìta náà ti mọ́ ń kọ́ wálé, ìta náà ti mọ́ ń kọ́ wálé síá láfi pa wọ́n. Ẹ dáhùn béèrè wa o, ìbéèrè òdìjà o. Prince Taofeek Adégòkè, ọ̀rẹ́ jẹ́ èmi àti àlejò jà. Ó lè fẹ́ fún mi sẹ́ni ìsìn. Mo ti fuck up ní ìsìn, mo ti fuck up ara mi. Ah, oh, mo lọ fuck up. Ah, Prince Taofeek sọ fẹ́ fún mi sẹ́ni. Iṣẹ́ tí mo ń ṣe náà ti sú mi. Mo ní ìdí owó, ẹnu gbẹ, mo ní ìdí owó. Èmi ò fẹ́ wọ wàhálà, n ò fowó òfò, n fowó òṣì, n fowó òranù. Ó jẹ́ n jókòó sábẹ́ jẹ́gẹ́dẹ́ mi, ó jẹ́ mójútó ohun tí mò ń ṣe níṣẹ́, ó jẹ́ ara mọ́ ara mọ́ fi tí mo ní máa fi bọ́ family mi wẹ́rẹ́wẹ́rẹ́. Bẹ́ẹ̀ tí mo mi, àwọn tó mọ̀ mí mọ̀ mí wò ó. Ẹ fẹ́ la lọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí. Ayé lomi ò bàjẹ́ kalẹ̀, ayé lomi ò bàjẹ́ kalẹ̀ tó pé wọ́n mọ̀ rí lọ́gbọ̀n sọ, wọ́n mọ̀ sí tọ́sí láàrin. Èmi lẹ́mọ̀ wá fún lórí péjì mi, lórí péjì tí mo dá ní tí èpè bàbá rẹ̀ ló ń ra data fún mi tí mo fi ń ṣe live, àbí yẹ́ ẹ̀ ni wọ́n sọ pé wọ́n á fún mi ní owó data mo fi ṣe live. Wo ló burúkú olóṣì, o ò tí ì mọ̀ kankan. Wà fẹ́ la ló ti yẹ, wà fẹ́ la, wà fẹ́ la ẹ tí ẹ yóò yí ọ.
Yóò yí ọ tó bá dọ̀là o. Give and take tá à ń ṣe, wọ́n ní láti ṣe screen record torí pé amọ̀ yín, amọ̀ yín só ń rọ́, amọ̀ yín só ń rọ́. Mò ń ṣe screen record ẹ̀. Amọ̀ só ń rọ̀ olóburúkú wọn mọ ẹnu yí padà bí wọ́n sáré lọ delete wo comment wọn ni. Ẹ bá ti mọ̀ yẹn, ẹ kulẹ̀ ní mọ́ bá lọ kìtìkìtì. Ẹ bá ti mọ̀ yẹn, ó ń rọ́ ni wọ́n o, ẹnu wọn yí bí gbogbo ìlànà náà ṣe screen record pamọ́. Ní tó bá ṣe lórí life mi ọ̀ sọ olóburúkọ ẹni táyé ò yẹ. Ọ́ a jẹ́ pé pẹ̀lú ògo Ọlọ́run, tó bá dọjọ́ mi ọjọ́ rí akànnì àwa béèrè question ni ní Tàfíkì sì ń bá wa já sí. Ó ti yẹ gbogbo ẹ̀yin tí ẹjọ́ lólùfẹ́ wa tẹ́yìn wá káàkiri àgbàláyé, akínyìn o. Gbogbo ẹ̀yin tí ẹjọ́ lọ́gbọ́n oní òye, ẹ dákun, ẹ bá bí wọ́n léèrè. Ojú tẹ fi ń wọ ojú yàn ní fọ́, etí tẹ fi ń gbọ́ etí yàn ò ní di. Owó tẹ́ mọ̀ ìfẹ́rẹ́ dátà kò ní wọ́n yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ti kábíyèsí, Ọlọ́run mọ̀ ṣe tẹ̀yìn náà. Ẹ mọ̀ ṣe. Ah, ó lámọ̀ dátà àmọ́ báyìí sọ fẹ́ ra dátà fún mi ní jọ. Mo ní wàhálà, mo ṣe dátà mi ṣètò wá fẹ́ tán. Oyún ọlọ́kan rẹ tí ó ṣe dátà fún mi o, mo fẹ́ tọrọ dátà. Ṣé ó ṣe dátà fún mi? Ṣé ń pe nọ́mbà mi, Glo nọ́mbà mi, ó wà active 24/7. Ó kó ẹsẹ̀ kú mọ̀ ìbájọ́ mọ́ sọ̀rọ̀ lórí WhatsApp ńgbà ìbájọ́ mọ́ sọ̀rọ̀ lórí WhatsApp. Ra dátà fún mi o, mo ní dátà, ra dátà 20,000 fún mi. Dátà mi gan ti fẹ́ tán báyìí. So gbọ́, mo ní wàhálà, mo ní dátà tó bá lè ṣe fún mi, yín ṣẹ̀tún lè máa fi lò fún iṣẹ́ Ọlọ́run, yín máa lò fún iṣẹ́ kábíyèsí, iṣẹ́ ìlú. Kò dẹ̀ ti tó kàn mí yàrá dátà fún yìí, kò bá jẹ́ pọ́nẹ́ẹ̀tì àtòbí iṣẹ́ ìlú náà ni n táwa wà fún ti anu. Adéyẹmí olóyè kọ mi o, ẹ ṣeun. Ẹ irú òfò tí báyé ìyá rẹ jẹ́ na wóróworó that you are saying. Ó Tàfíkì mi ráyè ṣe mọ́ láàárọ̀ yìí, lọ sùn àbí ọlọ́wọ́ nǹkan ṣe. Wọ́n ti ń gbọ́jàdé ṣọ́ọ̀bù, wọ́n ti ń já mìíràn sí ṣọ́ọ̀bù rẹ o, tètè lọ bá wọn torí àwọn tó ń ta wẹ́rẹ́wẹ́rẹ́ tó ń rí tẹ́rẹ́ kọ́bọ̀ ńbẹ́ ló ń jọ lójú. Lọ bá wọn, wọ́n ti fẹ́ jọjà o, kọ́mọ̀dé pé wọ́n ṣọ̀jàjà o. Ọmọ òsì játijàti, ọmọ àbí ìpabẹ́ ńlẹ̀ yẹn náà lọ fi yẹn ṣe tọ́níìkì láàárọ̀ yìí. Mọ̀ pé àwọn yóò ti fẹ́ pé ọ̀pá láàárọ̀ pé láyé láyé rẹ mọ́tò wá sórí láìfò lórí rẹ mọ́. Ó ní iṣẹ́ Ọlọ́run àbí iṣẹ́ òfò, ọbì ìyá rẹ léèrè ńlé, àìkú gba bá rẹ léèrè ńlé. Yéè, wọ́n ní o dáhùn question wóróworó ló wí lẹ́nu ọmọ òsì ó jẹ́ fàmọ́mù rẹ̀ ń tẹ̀tẹ̀ lọ kẹjọ lọ́mọ dáhùn question wọn bíi kábíyèsí. Ẹni tó bá dun lọ lè dun nínú ọba ló nílùú, ọba tó sì nílùú ń ó ju gbogbo yín lọ, kò sí ẹ̀rí nǹkan kan ṣe sí.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.